تمسسه نار نور على النور يهدي الله لنوره ما يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم. الله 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 يبسط الرزق لمن يشاء ويقدر وفرحوا بالحياة الدنيا وما الحياة الدنيا في الآخرة إلا متاع.
Allah.
ويقول الذين كفروا لولا أنزل عليه آيات من ربه قل إن الله يضل من يشاء ويهدي إليه من أناب. الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله. ألا بذكر
الله تطمئن القلوب.
اللهم
قم بذا.
Ọlọ́run máa bẹ pẹ̀lú bàbá wa àgbà Kóredé láàárọ̀ ayé, lọ́sàn-án ayé, torí pé ọkàn wa ni wọ́n ń ṣe, ẹni rẹ ni wọ́n sì ṣe. Torí pé bàbá wa yìí, àwọn lolùrẹ́ wa, àwọn lolùtọ́ wa lójú ọ̀nà àti ṣe mímọ́ tá a wà yìí. Àwọn náà lásìwájú wa, ọkàn wa ni wọ́n ṣe, ẹni rẹ Ọlọ́run ni wọ́n sì ṣe. Bàbá mi, ẹ káàbọ̀, ẹ kúrin síbi Mọ́lì Nàbí yìí, ẹ̀ka sáfàtì Abẹ́òkúta, nítorí pé ẹ̀yin náà ni bàbá wa, ẹ̀yin náà lẹ Kóredé, ẹni Ọlọ́run lẹ́ sì ṣe. Ó dá wa lójú, hàn sí wa gédégbé pé ń bẹ lọ́dọ̀ yín ìmọ̀ nípa jíṣe mímọ́, nítorí pé olùwọ́ ẹ jẹ́ fún gbogbo wa. Ẹ kọjá láàrin àwọn ọlọ́gbọ́n ayé, ẹ bá àwọn alọ́gbọ́n ṣe, ẹ tó wá di ọ̀jọ̀gbọ́n láàrin wọn. Á ẹni Ọlọ́run lẹ ṣe. Ibùdó mímọ̀ lẹ jẹ́ fún gbogbo wa. Ìmọ̀ ọlọ́kan ọ̀jọ̀gbọ́n sì ń bẹ lọ́dọ̀ yín. Ẹ jẹ́ ni tí ń ṣe mímọ́. Tẹ́ ẹ bá tún rìn, ẹ tún rìnrìn mímọ́. Ẹni Ọlọ́run ní ẹ tún wá bẹ̀rù Ọlọ́run. Ẹ mú nínú mọ́lẹ̀ tọ́lọ́ fún yín, ẹ ń tàn sókùnkùn ayé ẹnì kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ni tí ń pèpè tó jẹ́ pé nínú pété ń ṣe ń sàǹfààní fáwa. Àìmọye aláìmọ̀kan mélòó mélòó tó do ní mímọ̀ látara kọ́kọ́rọ̀ yín kórì yín. Àìmọye kò kí ẹ̀ tí ń ṣe tọ́lọ̀ ọ̀fẹ́ ìgbà tó pàdé yóò sì dẹni Ọlọ́run. Bámi báyìí ò kọjọ́ lọ tó àwa aràn kan látọ̀dọ̀ yín mẹ́sẹ̀jì tẹ̀fẹ́ fún gbogbo ayé, torí pé wà ń sàǹfààní eléyìí tó péye nínú tí ń jáde látara yín. Àìmọye ọkàn tó ti dí pẹ̀tà, ẹ̀jẹ̀ mọ́ ọkàn náà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo wa, ẹ jẹ́ ká lísìn, ká kọkàn sọ́dọ̀ bàbá wa yìí, ká sì gbọ́ tí wọ́n fẹ́ sọ. Àgbàfà àlẹ́jẹ́ nínú màkọsẹ̀jáyé bẹ́ẹ̀ ìmọ̀ ìṣirò ń bẹ lọ́dọ̀ yín bá kán. Ẹ jẹ́ á tẹ́wọ́ pé Ọlọ́run o, Ọlọ́run o, orí tọ́lọ̀ ṣe fún yín, Ọlọ́run jọ kalẹ̀. Ee, ìkẹ́ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run èyí tó ṣe fún bàbá wa nì, bàbá wa Ahmada Tijani, látara ànábì Muhammad tó jẹ́ ní Ọlọ́run. Àti ẹ̀ní alága wòlé àgbáyé, pírẹ́sidẹ̀ntì gbogbo àwọn ẹni Ọlọ́run, bàbá wa Barama Alikaula yìí, ó lé àlékún ọ̀dọ́ tí Ọlọ́run tọ́lọ́run ṣe fún Ọlọ́run mọ́sàájọ́ kalẹ̀. Ẹjẹ́ àtẹ́wọ́ pé Ọlọ́run o, ẹ tẹ́wọ́ pé Ọlọ́run o, ẹjẹ́ àtẹ́wọ́ kárùn ọ̀rọ̀ àṣàkí Ọlọ́run o. Oore tó ṣe fún mọ̀lẹ́ni yá ṣèkì àlùkùlùmù yìí, Ọlọ́run mọ́sàájọ́ kalẹ̀, torí pé ọkàn wa ni wọ́n ṣe, ẹni rẹ Ọlọ́run sì ni wọ́n ṣe. Bàbá Ọlọ́run máa bẹ pẹ̀lú yín láàárọ̀ ayé, lọ́sàn-án ayé, ní ìyálẹ̀ta ayé, ní gbogbo ìgbà táyé bá ń jáyé, tẹ́ ẹ bá ń bọ̀ síbi kan kí lè máa rọ́ gírì tó lọ́n ṣe fún yín. Ọlọ́run máa bẹ pẹ̀lú yín, torí pé international Akóredé lẹ̀ ṣe pẹ̀lú iye Ọlọ́run tó lọ́n ṣe fún yín, torí pé
اللهم صل على
محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين والحمد لله رب العالمين.
Bí ìjòkó bá ti rí báyìí, kò nílò dí bá já tó púpọ̀ mọ́.
الله يا شيخ.
Mo kí ọba tí jẹ́ Ọlọ́run.
Allahu Akbar.
Gbogbo wa tí Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ yí pé Allahu Akbar. Kíkí Ọlọ́run mo fi kí Anabi Muhammad. Mo fi kíkí Anabi kí Mọ̀lánà Sheikh Ahmad Tijani. Mo fi kíkí Sheikh Tijani kí Mọ̀lánà Sheikh Ibrahim Niasse.
Ọlá gbogbo àwọn ìmọ́lẹ̀ yẹn ni mo fi kí gbogbo àwọn tó yẹ ń kí ní jòkó ń bí níta nítorí ọjọ́ tó ti lọ, ọlọ́mọsábà mi kí wọn.
آمين.
Mọ́dárí kíkì mi padà lẹ́ẹ̀kan náà sọ́dọ̀ gbogbo àwa tí wọ́n pè yí pé àwa bá wọn kó Muhammad jáde.
صلى الله عليه وسلم.
Mo sọ fún wa yí pé gbogbo ohun tí bá jẹ́ àkójọpọ̀ nú ayé, bó ṣe wù kó pọ̀ tó, béèyàn ń ṣègbéyàwó, wọ́n ó ṣe àkójọpọ̀ tí wọ́n yí pé wọ́n ń ṣènáwó ìgbéyàwó. Bí wọ́n ń ṣèkú àgbà, wọ́n á máa ṣe àkójọpọ̀, wọ́n á yí pé wọ́n ń ṣe àkójọpọ̀ ìnáwó òkú àgbà àti kómọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bó ṣe pọ̀ tó nì, àkójọpọ̀ nì tó máa ní í ṣe pẹ̀lú ìnáwó báyìí, méjì péré lọ́lọ́run fọwọ́ sínú Al-Qur'an.
قل بفضل الله وبرحمته.
Nínú Suratu Yunus aya 58, Ọlọ́run ní kul bi fadlillah.
قل بفضل الله وبرحمته.
Gbogbo ohun yòówù tó bá lè jẹ́ àkójọpọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú fadlullahi, kí ni ń jẹ́ fadlullahi lórílẹ̀? Ọlọ́ọ̀lọ́run lórílẹ̀, huwa al-Qur'an. Al-Qur'anu huwa fadlullah. Gbogbo bí wọ́n bá ti ń ka Qur'anatul Qur'ani tàbí wọ́n ń ṣe walimatul Qur'ani, bí wọn ò pè yín, ẹ̀yin gan lọ bẹ̀. Ọlọ́run nírú àkójọpọ̀ bẹ́ẹ̀, ẹ máa bá wọn jókòó ńbẹ̀. Wa bi rahmatihi.
وبرحمته.
Àti àkójọpọ̀ tó bá ní í ṣe pẹ̀lú rámọ́tò Ọlọ́run, kí ni jẹ́ kí Ọlọ́run? Wa ma arsalnaka illa rahmatan lil alamin.
رحمة للعالمين.
Àkójọpọ̀ tó bá ní í ṣe pẹ̀lú kìráhàtì maulidi nàbí yìí, bí wọ́n bá ti ń gbé, bí wọ́n bá ti ń kó ànábì jáde, bí wọ́n bá ti lẹ pósítà tó rí, gbìyànjú kí wọ́n náà lọ bẹ̀, tàbí bí wọ́n bá ti ń jókòó sàṣàlátù fún ànábì Muhammad. Ọlọ́run ní fabidhalika
فبذلك
falyafrahu. Tó bá jẹ́ lórí nǹkan méjèèjì yẹn ni falyafrahu, ẹ yọ̀, ẹ dunnú, ẹ wọṣọ dáadáa, ẹ sẹ́ owó sápò kẹ lọ bí irú òde méjèèjì, òde tí wọ́n ti ń ṣe walimatul Qur'an tàbí wọ́n ń ṣe mọ́lìdì.
هو خير.
Ó ní falyafrahu huwa khayrun mimma yajma'un.
فليفرحوا.
ما يجمعون.
Olólè yìí ló lóore jù fún yín ju ìjókòó mi tẹ́ ẹ̀ bá tún kóra yín jọ pọ̀ tẹ́ ẹ̀ ń jókòó lọ. Eléyìí fi hàn wáyé pé ìjókòó wa látàlẹ́ àná títí dòní, àwọn òjókòó ranù.
الحمد لله.
Àjókòó èyí tó lóore jù nínú ìjókòó, à ń fi ìjókòó yìí, à ń fi buyì fún Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Gẹ́gẹ́ bọ́lá òun ti sọ́nù Al-Qur'ani, falladina amanu bihi, ẹni yòówù tó bá gbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú Anabi wa Muhammad, wa azaruhu,
وعزروه.
tí wọ́n ń buyì fún ìjókòó bíbí Anabi Muhammad, wa nasaruhu,
ونصروه.
tí wọ́n ń polongo ẹ̀sìn Ìsìlámù. Ìjókòó tá a jókòó yìí, gbogbo àwọn tó bá kọjá, wọ́n máa béèrè yìí pé kí ni wọ́n ń ṣe, àwọn òun ní ń ṣe nǹkan bẹ́ẹ̀. Wọ́n á yí pé àwọn Ìsìlámù ni à ń polongo náà ni à ń polongo Ìsìlámù náà ni. Ọlọ́run ní gbogbo ẹni yòówù tí ń bá ń ṣe bẹ́ẹ̀ tó wá tẹ̀lé ìtẹ̀lé Alukur'ani.
واتبعوا النور الذي أنزل معه.
Tó tẹ̀lé Alukur'ani tọ́lọ́run sọ kalẹ̀ fún Nabi Muhammad.
أولئك هم
Ulaika humul muflihun. Ọlọ́wọ́n nìkan lólùjèrè. Ń túmọ̀ sí pé mi àti ẹ inú olùjèrè la wà báyìí. Àjèrè wọn tá à ń ṣe yìí láyé, àjẹ lọ́jọ́ gbẹ̀dẹ̀ kìyàmà. Gbogbo ẹni tí ń bẹ ń kalẹ̀, kò ní sàkókò fún mi láti máa dá kó yẹn. Ọlọ́mọ sábà mi kí ẹnì kọ̀ọ̀kan.
آمين يا الله.
Àdúrà ni mo fẹ́ ṣe. Àdúrà tí mo sì fẹ́ ṣe yìí, ó kọ́ lọ́hùn márùn-ún ni mo fẹ́ fi ṣe. Bí parí ọdún bá ti ń parí lọ báyìí, ó kọ́ márùn-ún yìí, èèyàn gbọ́dọ̀ máa fi bẹ Ọlọ́run. Gbogbo ohun tí jẹ́ ìbànújẹ́ tí máa gbẹ̀yìn ọdún, Ọlọ́run níjọ́ gbẹ̀yìn ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ohun tí ń jẹ́ fìtínà àti ìdààmú tí wọ́n fi ń ròyìn pé àwọn oṣù bíi mẹ́rin mẹ́ta tó gbẹ̀yìn ọdún, oṣù bàbàbà, Tí wọ́n ròyìn pé ó kó aburú dání, àwọn ayé gan máa fa aburú síbẹ̀.
أدام الله حياة الشيخ.
Ọlọ́run níjọ́ kan èmi àti ẹ.
Allahumma àmín.
Inú ìmọ̀ tí wọ́n ń pè ní ilimu tajwidi.
أدام الله حياته.
Ìmọ̀ bẹ́ẹ̀ yẹn ṣe kakuri hání àti bẹ́ẹ̀ yẹn ṣe pé gbogbo ọ̀rọ̀ ọnú ẹ̀. Arafi márùn kan bẹ wọ́n ń pè ní òrùfù kọ̀lẹ́kọ́lá, òrùfù kọ̀lẹ́kọ̀lẹ́tì.
Huruful qalqala.
Arafi tí ń bẹ bẹ yẹn márùn wá ní márùn ní bẹ́ẹ̀ yẹn bá ba ní parí ọ̀rọ̀, ò gbọ́dọ̀ fi gbogbo ẹnu pé. Kódà bọ́ bá gba sádà, ò gbọ́dọ̀ tún jágbe ma. Gbogbo ẹni ó bá fẹ́ jágbe mọ́ nínú ayé pẹ̀lú ọkọ̀ márààrún tí ń bára fún márààrún yìí ṣiṣẹ́ tá a gbọ́dọ̀ jágbe ma. Ẹ bí wọ́n bá fẹ́ fàyè hàn, Ọlọ́run sì fọ̀run hàn.
Qalqalatul kubra.
Arafi márààrún náà òun ni kọ́ọ̀fù, wàtọ́, wàbá, wàjíìmù, wàdáàlì. Wọ́n wá sọ di kalimatani, wọ́n fún lọ́rọ̀ méjì, wọ́n pè é pọ̀, wọ́n pè ní kutubu jáde inú ilmu tajwidi. Ó kọ́ márààrún kó arafi márààrún yìí ń bó kọ́ márààrún ṣiṣẹ́ ni. Kódà nínú àwọn arafi márààrún yìí, a tún ní kubura, a ní wùsítọ́, a ní sùgùrọ̀. Gbogbo àwọn ohun tó bá ti lè jẹ́ arafi kan nínú márààrún yìí, tó bá ti lè gbẹ̀yìn ọ̀rọ̀ kan, kódà bó bá ní sádà, ò gbọ́dọ̀ fi gbogbo ẹnu pé bí tabati yadda abi lahabi wa tabba. Ọ̀gẹ̀rẹ̀ wọ̀ tábà àà bẹ́ẹ̀ kọ́, ó ti jágbe mọ́nu ni. Gbogbo àwọn tí wọ́n kó kọ́ lọ́hùn tí ń bá aráàfin márààrún yìí ṣiṣẹ́, wọn èyí jágbe mọ́ wọn. Kódà bọ́ bá fẹ́ pè wọ́n, nígbà Mọ̀lánà Sheikh Abdul Kadiri tẹ̀lẹ́tẹ̀lẹ́ nígbà tó parí gbogbo sẹ́yìí àfà, ò gbọ́dọ̀ tún pè láì fọwọ́ dorí mú. Orí ó fò lọ, kò sí orí títa ni wọ́n wí. Aráàfin ó kọ́ márààrún nì tí wọ́n ń pè ní òrùfù kọ̀lẹ́kọ́lá. Aráàfin ó kọ́ márààrún nì ni mo fẹ́ kó dì mú lónìí. Tí wọ́n bá ní kí ló mú délé. Arufu kọ́ọ̀nì kọ̀hárù ní jẹ́. Yípe ya kọ̀hárù. Bọ́ ọ bá fi pè é bí mo ṣe fẹ́ fún ọ yìí, gbogbo àwọn tí jágbe mọ́ yẹn téèyàn wọlé nínú ayé ò tún jágbe mọ́ ẹ mọ́.
آمين يا الله.
Arafi téèyàn gbọ́dọ̀ jágbe mọ́ ni, arafi téèyàn gbọ́dọ̀ fi gbogbo ẹnu pè ní. Orí arafi yẹn lọ́gbẹ̀rẹ̀ kul huwa Allahu ahad.
أحد.
Ọ gbọ́dọ̀ pé ní ahadun ahada.
أحد. أدام الله آيات
Ọ ẹ dún èwo ni ọ gbọ́dọ̀ jágbe mọ́ báwọn, ọ gbọ́dọ̀ pé báwọn.
Ahad.
أحد.
Allahu.
Samade. Samade.
Àwọn nù ni irú àwọn tá à ń wí nù. Olúwa wọlé àṣírí tí ń bẹnu ọkọ márààrún yìí tí ń bẹnu aráàfin yẹn ni mo fi bí Ọlọ́run. Alákọ̀ọ́kọ́ ni kọ̀hárù, yóò pé ya kọ̀hárù. Ẹlẹ́ẹ̀kejì ni tọ̀yìbù, yóò pé ya tọ̀yìbù. Lẹ́yìn arúfò tọ̀ yẹn ni kò tó ro kọ lọ́hùn mi tí ó pè mẹ́ta tí ó jẹ tọ̀ ọ̀sẹ̀ wọnú lé isim láìla dámì ni. Méjì tọ́ bá ń ta ni tọ̀yìbù wà tọ́hírù ọ̀yẹ́ tún wá tọ̀ mi tọ́lọ́hún jẹ́. Bọ́bá wọnú ilé lọ́sẹ̀ yẹn tó wá rí pé àsọlọ́hún jẹ́ tọ́kíjà kàbá yìí. Wípé yàtọ̀ yìí. Lẹ́yìn rẹ̀ lọ́wọ́ kún bá. Wípé yà bá sit. Yà bá sit. Lẹ́yìn rẹ̀ ló kún jim jabaru ní bá ṣiṣẹ́ wípé yà jabaru. Wípé yà jabaru. Lẹ́yìn rẹ̀ lọ́wọ́ kún dá yà dayyan. Ọlọ́run wọlé ó kọ́ mẹ́rààrún tí mo pè yín. Kọ̀hárùtọ̀ yìí bùn bá sì tù. Jabaru dayanu ya Allah.
القهر طيب باسط جبر ديان يا الله.
Kọ̀hárùtọ̀ yìí bùn bá sì tù. Jabaru dayanu ya Allah.
قهر طيب باسط جبر ديان يا
Bí wọ́n ṣe pè nù.
Tó ń kókó àlìjọ̀nù. Mo tún fọ́ lóko Ọlọ́run yìí. Gbogbo ẹni wọ́n bá pè ní gbẹ̀yìn ọdún ni, oore tó lérò lọ́ọ́ bá wọnú ọdún tó ń bọ̀. Wọ́n máa pè ní àdáde 66, 66, àdàdé aláwọ̀ ni wọ́n fi pò wọ́n náà. Wọ́n pè sínú omi ni èyí ó mú, wọ́n tún pè sínú omi, èyí ó fi wẹ̀. Gbogbo ohun tí ń jẹ́jà ń kárí wà nù ayé, èyí ó bọ̀ kó nínú ara rẹ̀ ní àlùbáríkà Ànábì lọ́dọ̀.
Sallallahu alaihi wasallam.
Kọ̀hárù tọ́yìnbù.
Basitu Jabaru Dayanu ya Allah.
قهر طيب
Basitu Jabaru Dayanu ya Allah.
Ọlọ́run alágbọ́dọ̀ tí mo ń pè yìí, àwọn ọlọ́dún tòní, ikọ̀ mẹ́ta náà nìyí. Àlefa Amẹ́rù Jẹ́sì, Alẹ́kùdà Wáìtì, ọgbọ́n mi àti Yusuf lọ́kọ̀lọ́. Èrè àsàlátù. Mo fọlá ó kọ̀ yìí, mo fi bí Ọlọ́run. Oore tẹ̀ lérò ẹ kọ́ Muhammad jáde báyìí.
Sallallahu alayhi wa sallam.
Oore tẹ̀ lérò rẹ̀, Olúwa ò kọ́ bẹ̀rẹ̀ sí sọ sínú ayé yín. Alikọ̀haru tọ́yìnbù.
Basitu Jabaru.